Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ mi ò yí padà, Ìrèmídé Aláríyá. Èwo ni mo tún mú wá fún yín lénìí? Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé èmi ò ní iṣẹ́ méjì ju kí n máa rìn kiri fún yín lórí YouTube yìí lọ láti fún yín ní latest. Èwo ni mo tún mú wá lénìí? Àbàmì la pàkọ́lé ẹ̀, Àbàmì. Eré tó yẹ pé fún wa lẹ́kọ̀ọ́ púpọ̀ gan ni, like a lot. Ó wà very interesting. Ẹ̀yin tèmi, kí n tó dárúkọ, kí n tó sọ díẹ̀ nínú ẹ̀, ẹ jẹ́ n dárúkọ òṣèré tó kópa nínú ẹ̀. Bóyá ti rí daddy wa, ẹ̀gbọ́n wa Habeeb Alágbe. Àbí ẹ rí pé ẹ̀gbọ́n wa Habeeb Alágbe, wọ́n really try gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn ò ṣeré rárá, rárá, rárá. Ẹ̀yin tèmi, nǹkan tẹ́yin náà bá rí nínú Àbàmì yìí, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section. Òṣèré tẹ́yin bá like nínú àwọn people yìí, like nínú àwọn tó kópa nínú eré tá pàkọ́lé ẹ̀ ní Àbàmì, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section. Ẹ tẹ̀ sí mi ní comment section. Ìwọ tó bá yẹ pé o fẹ́ wo Àbàmì, orí Sam Pizu TV, ibẹ̀ ló máa ti rí wò ní kíkún, ibẹ̀ ló máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ẹ̀kọ́ méjì tẹ́yin náà bá rí, ẹ̀kọ́ méjì mẹ́ta tẹ bá rí kọ́ nínú Àbàmì, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section tó jẹ́ abala ìrántí. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbà ládùrá pé ibi tẹ́ tí mú owó kò ní tán bẹ́ẹ̀ o. Ibi tẹ́ tí mú owó tẹ́ tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìwọ tó bá yẹ pé first time eléyìí tó ń wo fídíò, má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi. Ẹ̀yin tèmi, mi ò rí jù báyìí lọ. Ó dàbọ̀. Ire o.